Olúwa, mo dúpẹ́ o, mo dúpẹ́ ló tó ṣe fún Tọ̀míwá o. Ah, Olúwa kò ṣe o, má dáwọ́ lè dúró nínú ayé o. Tó bá wá ṣe tèmi báyìí, kí ti Tọ̀míwá yìí kó wá dàbí kitchen lẹ́gbẹ̀ẹ́ ti tèmi.
Ẹ gbà mí.
Irú nonsense wo lélẹ̀? Ó rí pé mo wà pẹ̀lú èèyàn, time yẹn ló ṣe lọ gbé korobá tó ló fẹ́ lọ fọ mọ́tò. Kọ́ lè sọ pé mo máa treat ẹ, àbí?
Ah, ṣé ká ní pé o treat girl yẹn dáadáa bó ṣe yẹ kó treat ẹ ni? Ṣé ojú wa máa rí gbogbo nǹkan tójú wa rí lé nìyẹn?
Èmi tí mo ní passport débi tí máa apply fún visa, tó wọ́n sọ fáwọn ará pé òun bá mi ṣe America visa.
Tí ìgbóná tó bá wá sí, tó bá sọ̀rọ̀ pé àwọn tó fẹ́ travel lọ sí America, tó fẹ́ lọ sí London, tó fẹ́ lọ sí everywhere, kọ́ bọ́tà wọ̀ náà bọ́tà.
Rasida, ìwọ náà ti bẹ̀rẹ̀ sí ní gún yẹnu lé níwọ̀n tó jẹ́ pé ńgbà tó dé ọ̀yẹ́ léèyàn rẹ̀, èmi mo ṣe swáyìn fún ìgbà tó dé pẹ̀lú pólíbàgì lọ.
Òpònú ọmọ ìmọ̀ fi mí kọ́rọ̀ sọ.
Àwọn kan ní.
Ẹ̀rí aláìní làákàyè, ológo poor network tí èsì yìí ta WhatsApp chat, orí rẹ̀ burú o.
Ṣé bí ọmọ ọ̀dọ̀ mi yẹn tí mo gbà sílé ni òun ní àtẹ̀jọ́ ní misunderstanding kan, and the next thing, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí nà mí torí pé mo bá wí.
Jọ̀ṣọ́ fi ṣe ẹ̀yìn, ó kọ́kọ́ gbẹ́nu ẹ̀ dákẹ́ náà. Kí ló ń jọ lọ́wọ́ tó lè fi jólẹ̀? Ṣé kan mi wà ń bẹ̀ ni?
Èmi ni mo wà lẹ́yìn ẹ̀ tó fi fẹ́ sọ̀rọ̀ ẹ̀dùn lọ́hùn.
Ẹ mọ̀ pé béèyàn ò bá réèyàn lé, kò ní sáré. Tí ò bá sì sáré, kò ní tètè débi tí ń lọ. Alẹ́ ní bọ́rọ̀ lọ́mọ èèyàn.
Nǹkan tó wà mí báyìí kò sówó mọ́tò mẹ́.
Ó ti dàgbà jẹ́ ẹni tó lè fẹsẹ̀ rìn lọ sọ́jà kó padà. Àwọn tó tó ẹ times three, wọ́n fi ẹsẹ̀ rìn lọ sọ́jà, wọ́n padà wálé.
Bóyá kẹ́ ẹ kúkú ra mọ́tò fún wọn.